Tí ń rodò ẹ̀sùrẹ́ ẹ̀wá wẹ̀yẹ látàntẹ́lẹ́gì o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Ìṣẹ̀dálẹ̀, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Lájí Abbas, tí gbogbo ayé ń pè ní Olùkọ́ Àgbà, ní ìkànnì Kọ́lá Olóòtú Live. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì kí bàbá mi bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátá, Ọ̀túnba Kọ́lá Olóòtú, ọmọ àdábánijà, ọmọ ẹyẹ mọmi sásá lóje ilé. Bàbá mi a ní òó, mo dúpẹ́ ò, mo kí bàbá mi. Bákan náà, mo sì kí bàbá mi pàtàkì, Ọlátúndé Adédèjì. Bàbá mi a ní ẹ̀gbọ́n tó dé o, èmi a ní bàbá. Bákan náà, mo sì kí Odùsínà Tèmítọ́pẹ́ tí ń ṣe amójú ẹ̀rọ, òní ọlọ́wọ́ ọdán tí ọmọ bá mi tẹ́ pìpìpì tẹ́ fi lè máa rí mi wò, tẹ́ sì lè máa gbọ́ mi ketekete káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀ sórí ètò Ìtàn Ìṣẹ̀dálẹ̀ ní ìkànnì Kọ́lá Olóòtú Live pẹ̀lú Lájí Abbas tí gbogbo ayé ń pè ní Olùkọ́ Àgbà.
Ní tètè kò máa jẹ́ òpẹ́ mọ́.
Fún àwa tí a bá ń gbọ́ ètò fún ìgbà àkọ́kọ́, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ìní ètò Ìtàn Ìṣẹ̀dálẹ̀ pín sí. Abala àkọ́kọ́ iná ní abala àmọ̀dájú, tá a ti máa sọ nípa àwọn nǹkan àmì àbí àwọn ọ̀rọ̀ tó rújú, àsìpọ̀ òwe ni àbí àsìsọ ọ̀rọ̀ tàbí àwọn nǹkan ìyanu ní ilẹ̀ Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kejì náà wá ní abala ìwádìí ìjìnlẹ̀. Ní abala àmọ̀dájú wa ní alẹ́ tí òní, òun náà ni ìkankan tí mo fẹ́ ká mọ̀ lámọ̀dájú. Àwọn kan ń bẹ o, wọ́n máa ń ṣe kòkó irin, àtún máa ń pè ní apẹ irin. Òun náà ni àwọn kòkó tó ṣe wípé bíi ayọ́, bí abo ayọ́ báyìí ni, ṣùgbọ́n èèmọ̀ agbára Ọlọ́run lágbára Ọlọ́run, nígbà tó bá yá, gbogbo bí wọ́n ṣe ń ṣe náà láàyè àwòrán rẹ̀ wá, tá sì wá fi hàn wá. Ṣùgbọ́n àwọn tó máa ń ṣe apẹ̀rin yìí tá tó ń pè ní kòkó orin ní apá àwọn bí ìlú Ìlọrin lọ́wọ́, àwọn máa pè ní kòkó orin. Ní ọ̀dọ̀ wa ní apá ìsàlẹ̀ ń bì ní ibi ìlú Ìbàdàn, àwọn máa pè ní apẹ̀rin. Iná ẹ̀ ni wípé ẹnikẹ́ni tí bá ń ṣe apẹ̀rin, tó bá bá obìnrin ní àjọṣepọ̀, tí ó bá tí ì wẹ̀, tó bá wá sọ pé wọ́n da ayọ́ tí wọ́n ti yọ ìyún oje pé wọ́n ò fi ṣe apẹ̀rin, kò ní dìde o, kò ní gbéra, kò ní di abọ́ tó fẹ́ lò tó fẹ́ fi ṣe fún, yálà o ìdínkàrà ni o, ìràn síbí ni o, kò sí tó fẹ́ fi ṣe. Kò bá jẹ́ kòkò tí ó fi ṣe bàbí tí ó fi ro àmàlà tó jẹ́ tonírin, kò ní gbéra, àyàfi tírú ẹni bẹ́ẹ̀ bá lọ wẹ̀ lẹ́yìn tó bá ti bá obìnrin ní àjọṣepọ̀. Mo tọpinpin rẹ̀ o nílùú Ìlọrin, mo sì tún tọpinpin nílùú Ìbàdàn dáadáa. Kódà mo tọpinpin lọ́dọ̀ àwọn èèyàn nílùú Ṣakí. Nígbà mo pe àwọn èèyàn, wọ́n jẹ́ wa pé bó ṣe rí nù o. Torí náà, ẹ mọ̀ ní àmọ̀dájú. Tó ẹ wá kú àbọ̀ sí abala ìwádìí ìjìnlẹ̀. Ṣé àgbàgbé pé láti bí ọ̀sẹ̀ ká lè pè ní apá kẹfà, apá karùn-ún la gbọ́ lọ, apá kẹfà ìtàn Ọ̀rànmíyàn iná la fẹ́ sọ ní òní. Òní náà la sì fi ẹnu rẹ̀ la fi gúnlẹ̀. Bákan náà ni pé a wá dìbò àwa tí gbogbo àwọn tá à ń gbọ́ mi, tá a sì ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àwa náà lè mọ̀ bá a ṣe ń gbọ́ ẹja mọ́ sí ààrẹ fún àwọn míì, ká tó máa fi sọwọ́ fún àwọn míì, torí pé kò sí má gbọ́ ìtàn ni. Ìbò táwa dì ní wípé ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ìtàn méjì àwa wò ìtàn bá fẹ́ ká sọ ń bẹ̀, ẹ jẹ́ ká máa kọ́mẹ̀ntì sí abẹ́ ẹ̀yìn tá à ń wò yìí. Ṣé ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Ògbómọ̀ṣọ́ ni ká sọ lọ́sẹ̀ tí ń bọ̀ ni, àbí ìtàn akọni Lákanlẹ̀? Ẹ rí nígbà àwọn olórin fi kọrin, Saheed Òṣùpá náà fi kọrin pé tẹ̀m̀bẹ̀lẹ̀kún wọ́n fi pa Lákanlẹ̀, ẹni tó la ìfun ara, tó la inú ara rẹ̀, tó sì kó fún tó fi wé láwàní sórí, akọni Lákanlẹ̀, àbí ìtàn ààrẹ Tóyèjẹ Ògbómọ̀ṣọ́? Ntẹ́ bá fẹ́ ká sọ ń bẹ̀, Ẹ̀kọ́ bẹ̀ nínú ìtàn ààrẹ Tóyèjẹ Ògbómọ̀ṣọ́ àti ìtàn akọni Lákanlẹ̀ iná ní ìtàn tá a sọ ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Àmọ́ lónìí náà la parí ìtàn Aláàfin Ọ̀rànmíyàn tí ń ṣe apá kẹfà. Ṣé àgbàgbé pé nínú apá karùn-ún mo jẹ́ kó yé wáyé pé ètò ààbò ìní Aláàfin Ọ̀rànmíyàn ìlọ́kọ́kọ́kọ́ ṣe. Pẹ̀lú mo sì já mọ̀ yìí pé Aláàfin Ọ̀rànmíyàn ó dá àwọn ẹ̀ṣọ́ sílẹ̀ láti lè máa fi dáàbò bo ara rẹ̀. Ọ̀tọ̀ ní àwọn ọmọ ogun o, ọ̀tọ̀ ní àwọn ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́ Ọ̀rànmíyàn lágbára púpọ̀ bí mo ṣe sọ fún wa. Ṣé àgbàgbé yìí pé 70 tá à ń pè ní 70 ni àwọn ẹ̀ṣọ́ Ọ̀rànmíyàn? Mo sì jọ yé wa yìí pé 16 ni àgbà wọn tó ń ṣe àgbà àwọn ẹ̀ṣọ́. Àwọn 16 yìí kò sẹ́lẹ̀ kankan tó jura wọn lọ, gbogbo wọn ló sì lórúkọ tá à ń pè wọ́n. Ṣé àgbàgbé pé nínú apá karùn-ún mo jọ yé wa pé ẹ̀ṣọ́ kan kì í gba ọfà lẹ́yìn o. Ẹ̀ṣọ́ tó bá gba ọfà lẹ́yìn, àwọn bàbá wa já mọ̀ pé òjò ló ṣe. Tírú ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ bá kú, wọn ò ní sínísìn ẹ̀ṣọ́, wọ́n sínísìn èèyàn tú ẹ́ pé a ó ṣàgùn ó sojo. Torí náà ìmọ̀ ń dùn mọ́ ẹ̀ṣọ́ kí wọ́n kúkú ẹ̀ṣọ́, kí wọ́n gbọ́fà níwájú. Èèwọ̀ ńlá ni fún wọn láti gbọ́fà lẹ́yìn, gẹ́gẹ́ bí bàbá mi Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà ṣe ṣàlàyé ẹ̀ fún mi yékéyéké. Sí àgbàgbé pé àwọn ẹ̀ṣọ́ ká lè mọ̀ yí pé tí wọ́n gán o bí ọba ni, àwọn náà wá ní adé akoro tí wọ́n mọ̀ ọ́n dé. Iná sọ pé alákoro kan kì í ságun, adé kékeré ni o. Àwọn baálẹ̀ yìí dé adé nílẹ̀ Yorùbá, fìlà làwọn baálẹ̀ máa fi sí orí, àmọ́ àwọn ẹ̀ṣọ́ wọ́n ní adé akoro tí wọ́n máa ń dé. Àwọn ọba ní adé o. Nínú àwọn ọba tí sì ń dé adé, adé tó póríṣiríṣi nílẹ̀ Yorùbá. Kìí ṣe adé tí bàbá wa Ọ̀nìrìṣà lè dé, kìí ṣe èyí tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ lè dé, èyí tí Ọ̀ràngún lè dé, èyí tí Aláké lè dé, èyí tí Olúfọ́n lè dé. Àwọn ọba àkọ́kọ́ àkọ́kọ́ bẹ́ẹ̀ iná ìwà ni àwọn ọba tá ẹ̀sẹ̀ wá ń jẹ lẹ́yìn ìgbà táwọn òyìnbó dé ìní wọn ó dé o. Adé ju adé lọ o. Adé àrè ní Ilé Ifẹ̀, adé àrè ní Ilé Ifẹ̀, ẹni tó fi wúwo láàrin òdiwọ̀n 70 sí 100 ni ló fi wúwo. Ó lé ní 70 kilo sí 100 kilo, ká sọ pé bí àpò sìmẹ́ǹtì 2 ìní adé àrè fi wúwo, kábàá lè mọ̀ yìí pé adé ju adé lọ. Bàbá sì dé ìlú Fọ́ọ̀sùn, a mọ̀ pé adé tún ju adé lọ ńbẹ̀. Ìlú kan bẹ ní Igbó Ọ̀rà o, adé ńlá kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sọ pé adé ìṣẹ̀ǹbáyé ni, odidi ọ̀rọ̀ bòmíì ni. Ṣé àwa gbàgbé pé nínú apá karùn-ún mo wá àpàjọyè wáyé pé Aláàfin Àjàgbó ìlọ́wọ́ dá ìkànlẹ̀ tá a pè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ tó bá wá di Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ máa jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́. Lásìkò yìí àwọn ẹ̀ṣọ́ náà ti wá ń pọ̀, ọmọ tí wọ́n ń bí náà ti ń di ẹ̀ṣọ́, ọmọ wọn àwọn náà ti lọ ń dá ìlú tẹ̀. Látara bẹ́ẹ̀ wọ́n ti wá pọ̀ rẹpẹtẹ, kábàá lè máa gbà nínú àwọn 16 tó jẹ́ àgbà nínú àwọn 70 láti wá yọ ìkan tá à ń pè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ tí ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ayé Aláàfin Àjàgbó ńlá dá sílẹ̀. Tí a bá gbàgbé, Ọ̀rànmíyàn ní Aláàfin àkọ́kọ́, Aláàfin Àjàgbó yìí sì ní Aláàfin kẹtàlá. A rí wípé kò sí ní tó burú o tá a bá ń bá ìlànà kan bọ̀, tẹ́nìkan bá dìde tó tún fi ṣe àtúnṣe rẹ̀ àbí àfikún rẹ̀. Ẹ wò gbáyé Aláàfin Ọ̀rànmíyàn sí Aláàfin Àjàgbó tí ń ṣe Aláàfin kẹtàlá, kábàá lè mọ̀ yìí pé ó tún ṣe ọyọ olórí nínú wọn, ó pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò tá a ti wá jẹ láyìn láti ìgbà náà títí di òní, iná ẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún. Mo kí ọ o, Ìbà Gani Adam, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, aṣíwájú ogun tí kì í ságun, ọ̀gbàgbàgbà tí ń fi ọ̀pá ẹ̀rí jà. Mo kí ọ, Ìbà Gani Adam.
Aláàfin Ọ̀yọ́ nìkan o ńlọ lágbára láti fìyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin Ọ̀yọ́ nìkan nínú àwọn ẹ̀ṣọ́ láì tí máa ń fi èèyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Nínú àwọn ẹ̀ṣọ́ ní ìgbà jọ̀ǹjọ̀ǹ, àwọn baálẹ̀ ni wọ́n máa jẹ ààrẹ, ni wọ́n máa jẹ ẹ̀ṣọ́, náà sì máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Nínú àwọn baálẹ̀ láti máa yọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kìí ṣe ọba o, kìí ṣe ọba aládé ní jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo ìlú tá a ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kó tó dìgbà ayé Akíntọ́lá, baálẹ̀ ni wọ́n ń jẹ níbẹ̀. Baálẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tó sì fi ara gba ẹ̀tù kẹ́yìn lójú ogun, òun náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò Látòósà Ìbàdàn. Nígbà máa fẹ́ sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Látòósà àti ogun Kírìjí, ibẹ̀ lẹ́ẹ̀ ti rí nǹkan. Ìta èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ó dìgbà náà. Ṣùgbọ́n nǹkan kan bẹ tí mo fẹ́ ká mọ̀ nípa àwọn ẹ̀ṣọ́ ìní wípé ìlú ẹ̀ṣọ́ ń bẹ tá a fi máa ń pe ẹ̀ṣọ́ lọ sógun. Ìlú yìí lágbára púpọ̀. Tí wọ́n bá lù fún ọmọ ẹ̀ṣọ́ níbikíbi tí wọ́n bá wà, ẹ̀ṣọ́ gùn wọ́n, wọ́n sì mọ̀ pé ogun ọba tó lọ. Mo wá bẹ̀ ọ́ o, mo wá bẹ̀ ọ́, má lu ìlú ẹ̀ṣọ́ fún ọmọ ẹ̀ṣọ́. Owó èéfì ìlú ẹ̀ṣọ́ bọ́mọ ẹ̀ṣọ́ ṣeré o, torí pé tí ẹ̀ṣọ́ bá gun ọmọ ẹ̀ṣọ́ tán, wọ́n á máa gbé garawo epo bọ̀ wọ́n lẹ́nu, wọ́n á máa bu epo sínú igbá, wọ́n á máa gbé sọ̀ wọ́n lẹ́nu tí wọ́n máa mú gọ̀ọ́gọ̀ọ́, torí pé akíkanjú alágbára ni ẹ̀ṣọ́ o. Kí Ìbà Gani Adams kó tó di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó lè wò bíntín o, àmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ lónìí kò ṣeé wò bíntín, ó yẹ alágbára ni. Torí wípé àjọba fẹ́ sọ̀rọ̀ nípa oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀ yìí pé iná mẹ́ni ọ̀dà ni. Mo kí ọ lẹ́ẹ̀kan sí o, Ìbà Gani Adams. Wọ́n èé lu ìlú ẹ̀ṣọ́ ṣeré. Tẹ́ bá lu ìlú ẹ̀ṣọ́ ọ̀dà, fún àpèjúwe, àwọn tá a bá ti rí àwọn tí máa ń ṣe orò ìbejì, tẹ́ bá ti ń ṣe orò ìbejì, wọ́n mú àgbàdo, wọ́n so mọ́ ẹnu ọ̀nà. Àmọ́ nígbà bá di ẹ̀kẹ́ yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní lu ìlú, àwọn olùlù pé ẹdún mólókò, ẹdún yàgbàdo, ẹdún mólókò, ẹdún yàgbàdo. Tó bá bẹ̀rẹ̀ sí ní ìlú, tí orò ìbejì bá gbé àwọn èèyàn tán, onílù àmọ́ gbé ìlú wọn, wọn á họ, torí pé gbogbo wọn tí ọdún bá gbé wọn, wọ́n fẹ́ já àgbàdo. Ẹ rò pé nǹkan ti fẹ́ sí wọn lọ́pọlọ ni. Láàrin ìgbà náà, ẹ wá wo ibi tí agbára ń bẹ nílẹ̀ Yorùbá. Àwọn olóró ìbejì yìí, iṣẹ́ tí wọ́n bá ń jẹ́ àbọ̀rọ̀ tí ẹ bá ń sọ fún yàn, òde ọ̀run ló ti ń wá. Wọ́n mọ ọmọ tí ń ṣẹlẹ̀, kò sì sẹ́nìkan tí wọ́n jíṣẹ́ fún tí ò ní rí bẹ́ẹ̀. À kábíyèsí rẹ ò, mo kí yín, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nílẹ̀ Yorùbá tó tó. Bẹ́ẹ̀ náà wà ní àfijọ́rú ẹ̀ ní ìlú ẹ̀ṣọ́. Tí ẹ̀ṣọ́ bá gun ẹ̀ṣọ́ tán, ojú wọn pọ́n, ìwà wọn ṣe, ara wọn bù, wọ́n mọ̀ ta mọ́ra ní pógun ọba tó lọ. Àfi tẹ́ bá dé ojú ogun ńlá rẹ̀, ẹ̀ṣọ́ tó balẹ̀ o. Ẹ̀ṣọ́ ń jagun kú sógun, ẹ̀ṣọ́ jagun ṣẹ́gun. Kò sẹ́ni tó mọ bí wọ́n fi perí ìlú yìí o. Ìlú táwọn ìlú yìí náà ni bọ́ bá ra ìlú lọ́jà kọjá, àmọ́ bí ẹ ṣe máa ń lu ìlú ẹ̀ṣọ́, tó bá fi lè dán wò, ẹ̀ṣọ́ a máa gun ọmọ ẹ̀ṣọ́ lóbìnrin o, a sì máa gun ọmọ ẹ̀ṣọ́ lọ́kùnrin. Pẹ̀lú lẹ́yìn ìgbà tí Aláàfin Ọ̀rànmíyàn ṣe léyìí tán, mojó wáyé pé ó dá oyè Ọ̀yọ́mèsì lẹ̀, ó wá mójútó ìlànà okòwò. Àwọn alámúlégbè rẹ̀ ńgbà náà, àwọn Bàrùbá ń bẹ́nu wọn, àwọn Núpé ń bẹ́nu wọn, tó fi lọ sí ọ̀nà ilẹ̀ Bídà, àwọn Gòbírí, àwọn Bẹ́rìbẹ́rì, àwọn alámúlégbè rẹ̀ nu. Ṣùgbọ́n ní apá ìsàlẹ̀, ibi tí ọ̀rọ̀ ti wá rújú, àmọ́jọ́ tí bá fẹ́ sọ ìyí tí ń jẹ́ Yorùbá gangan fún wa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wádìí ìjìnlẹ̀ tí mò ń ṣe lọ́wọ́, kódà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, mo ti ń kàn sáwọn èèyàn mi ní ilẹ̀ Mali. Àwọn nǹkan kan ń bẹ tó ṣe wípé tí n bá ti kó jọ ń bẹ̀, torí wípé àwọn kan ti ń lo ilẹ̀ tá a wà yìí ṣáájú kí Odùduwà tó dé. Bóò ni tí wọ́n ṣe jẹ́, ìbáṣepọ̀ wo ló ń bẹ ń bẹ̀, odidi ọ̀rọ̀ bòmíì nu. Ó jẹ́ pé ibi tá a bá dé nínú apá karùn-ún mọ̀ ń bọ̀, ká wá bọ́ sí apá kẹfà ní tààràtààrà láti fi ẹnu ìtàn Ọ̀rànmíyàn, láti fi ẹnu rẹ̀ tì. Tó Yorùbá ní pé bá a ṣe wáyé páàrí náà là ń rí. Ọ̀rànmíyàn sáà gbàgbé pé a bẹ̀rẹ̀ tán rẹ̀ nípa bíbí rẹ̀ ní ìlú Ilé Ifẹ̀. Ó lọ Bìíní. Lẹ́yìn ìgbà tó lọ Bìíní, ó lọ lẹ́nu pé Tá à ń pè ní ilẹ̀ Tápà, tòrọ́làjú Núpé ti wà tipẹ́ láwọn Tápà, àwọn Núpé, kó tó wá gbà wá padà tí wọ́n gbà á mọ̀ràn kó tó wá tẹ Ọ̀yọ́. Nígbà wá rí báyìí, apá kan àwọn èèyàn sọ jó ìwà yìí pé àárò lè bẹ̀rẹ̀ sí ní sọ Ọ̀rànmíyàn, ibo náà ní Ilé Ifẹ̀. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe wò lọ́jọ́ kan ìpè tó láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ti lé lọ́gbọ̀n ọdún tóun ti fi Ilé Ifẹ̀ sílẹ̀, ẹ jẹ́ kó wọ́n padà sí Ilé Ifẹ̀, kó wọ́n lọ bẹ orírun òun wò, ibẹ̀ lílé òun. Ìrìnkèrindò tó ń bá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tó wọ́n ti mọ òun, òun ló kọ, òun gbajúmọ̀, òun ti fi ìṣèjọba ilẹ̀ Bìní lélẹ̀, ó sì ti fi ti Ọ̀yọ́ lélẹ̀. Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀ lọ, ó ń gbalẹ̀ lọ, ó ń gbalẹ̀ lọ. Ìtú sì ń bẹ ní ẹ̀mí Ọ̀rànmíyàn ní wípé bí odò Ọya tá à ń pè ní River Niger bó ṣe jẹ́ igun kan ìpẹ̀kúnbì sí ilẹ̀ Núpé, òkun ní orílẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ dé. Báyìí ni ó ṣe dìgbà tó di agbọ̀n tó pe àwọn Ọ̀yọ́ Mèsì pé tó Báṣọ̀run, ilédìlé ilédọwọ́ rẹ o, mo fẹ́ lọ sí Ilé Ifẹ̀ ní orírun mi. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe gbéra tó sì fi orí lé Ilé Ifẹ̀ fún ìgbà kẹyìn nínú ìtàn ayé rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ wá pọ̀ nípa lílọ Ilé Ifẹ̀ Ọ̀rànmíyàn. Apá kẹyìn ní pé láàrin ìgbà wọn, Aláyémọrẹ ọba Lùfọ̀n kejì ó ti gorí ìtẹ́, wọ́n ti ògbògbòdì ní tí ń ṣe ọba Lùfọ̀n àkọ́kọ́ ti gbéṣẹ̀, Aláyémọrẹ ti wá gbọ́ bẹ̀, wọ́n fẹ́ sọ ìtẹ́ di tiwọn. Ìdáwà kan sọ pé wọ́n fi ka Ọ̀rànmíyàn sí ọba ẹlẹ́ẹ̀kẹfà nu, torí pé lẹ́yìn ìgbà tó ti lọ, àwọn míì ti jẹ jẹ jẹ, Ògún náà ti jẹ tẹ̀lé kó tó wá di wípé ó padà dé. Ìlọgbọ́n nígbà tó débẹ̀, wọ́n lọ bá Aláyémọrẹ lórí ìtẹ́, ó sì lè kú òyìn pé forí àpèrè lẹ̀, mo dé. Torí pé gbà tó yọ sí Ilé Ifẹ̀, ẹnu yà wọ́n, wọn ò rò pé ó lè padà wá. Apá kan àwọn èèyàn ní pé wọn ò gbúròó rẹ̀ ní Ọ̀yọ́ sí Ilé Ifẹ̀, àmọ́ àlè fi gbogbo ara gba èyí. Lóòótọ́ ọ̀nà jìn nígbà náà, àmọ́ síbẹ̀ àwọn akọni ń bẹ, àwọn ọdẹ tààràtààrà ń bẹ tó ṣe pé wọn a máa pẹ́ nínú igbó. Dòní olónìí náà àwọn ọdẹ a máa lọ àbókí ọdẹ ìlú Ìbàdàn, bàbá ẹsẹ̀ kú ẹkú ìmúra, ẹkú ìmúra ti àjọ̀dún yín. Àwọn ọdẹ a máa dẹ̀gbẹ́ tí wọ́n a máa pẹ́ nínú igbó, láwọn àwọn ògbójú ọdẹ nínú igbó. So èyí ìjà mọ̀ yìí pé rírán èèyàn àbí tẹ́gbàtẹ́ bá wà mọ̀ pé oníṣẹ́ Ọ̀rànmíyàn ni, ta ló fẹ́ dá oníṣẹ́ Ọ̀rànmíyàn lọ́nà àfẹn tó bá ń wájà Ọ̀rànmíyàn. Ó délé Ifẹ̀ padà fún ààtò àti fún ìsinmi. Gbogbo ọ̀làjú àti ìrírí tó rí, ó kó wá sí Ilé Ifẹ̀, torí wípé Ilé Ifẹ̀ dòní olónìí, wọn ò yí gbé Ilé Ifẹ̀ kú òǹbí tó wà rí. Ibẹ̀ nínú àṣà wa nílẹ̀ Yorùbá, pàápàá Ọ̀yọ́, olúùlú Ọ̀yọ́ tá à ń lò lónìí, Ọ̀yọ́ Àtìbà ní ẹlẹ́ẹ̀karùn-ún, àmọ́ ò gbé Ilé Ifẹ̀ kó ń bẹ̀ rí. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe padà sí Ilé Ifẹ̀ tó sì ṣe kí ni tó bẹ̀rẹ̀ àtò. Àwọn àgbòpìtẹ́ wá ní pé nígbà tó Ọ̀rànmíyàn ti wá lọ tó wá pẹ̀hún, àwọn Ọ̀yọ́mèsì wá wòye pé ó tó padà kọ̀ padà, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, bó la ṣe fẹ́ ṣe? Àwọn ọmọ rẹ̀ nísìnyí bẹ́lẹ̀, Àjàká àti Ṣàngó. Ó sì láwọn ọmọ míì náà, àmọ́ àwọn àgbà wọn nu. Tó Àjàká o, máa bọ̀ wá wọ ìpẹ̀bí kọ́ wá gorí àpèrè, bàbá rẹ̀ ò lè padà wá mọ́ o, torí pé Ọ̀rànmíyàn lílọ tó lọ yìí, ó lọ sinmi sílé ni, ó kú ti dàgbà. Báyìí ni wọ́n ṣe mú Àjàká tí wọ́n gbégun orí àpèrè tó sì di Aláàfin Ọ̀yọ́ kejì. Àjàká yìí ọmọ Ọ̀rànmíyàn ní, ojúlówó ọmọ Ọ̀rànmíyàn ni, àmọ́ kì í ṣe ìyá kan náà lọ́jọ́ bóun àti Ṣàngó, kì í ṣe ìyá kan náà. Ntí àwọn àgbọ̀ òpìtàn sọ fún wa nu. Àmọ́ ńgbà tó wá gun orí àpèrè tán, ó ti kúre gbé lẹ́yìn ọdún kejì, ṣàdédé ìní ìlú ń bọ̀ tí Ọ̀rànmíyàn ń fọn kàkàkí bọ̀. Kàkàkí wọ́n ń fọn nílẹ̀ Yorùbá ń gbà jọ̀ǹjọ̀ o, kì í ṣe pé ilẹ̀ Haúsá nìkan ló ní kàkàkí o. Tẹ bá ẹ rí i pé dòní olónìí, tẹ bá dé ààfin bàbá mi Olúbàdàn sílẹ̀ Ìbàdàn, wọ́n sì ń fọn kàkàkí ń bẹ̀ di òní olónìí. Nígbà Ọ̀rànmíyàn wá kù gẹ̀rẹ́ kọ́ wọ Ọ̀yọ́. Ọ̀yọ́ kò ní ti Ọ̀yọ́ ọ̀gbà náà lọ́ba tó ń gbọ́ sí kàkàkí kan ń dún kàkàkí ọbẹ̀ èpè méjì. Ọba rán àwọn ẹ̀ṣọ́ lọ, ẹ lọ ṣèwádìí wá o. Ìgbà tí wọ́n ò mú àbọ̀ wá ni wípé Àjàká ti gorí ìtẹ́ o. Ìdí nù tí wọ́n fi ń fọ kàkàkí fún ọ pé bàbá o, ẹ padà sí Ilé Ifẹ̀ o. Apá kan ní bó ṣe nínú nígbà tọ́nà míyẹn gbọ́ kò lè wọnú Ọ̀yọ́ mọ́, ọ padà sí Ilé Ifẹ̀. Apá kan ọ̀rọ̀ nu. Ṣùgbọ́n jẹ́ wá já wo àwọn apá kejì àti àlàyé àti àfojúwo nǹkan etí ètò ìsànṣẹ̀dálẹ̀ fi yàtọ̀ sí gbogbo ètò ní. Gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀ tẹ̀mí Lájí Abbas jẹ́ àkọ́kọ́, apá kejì àti ìrònú ó ń jọ wá wípé ó ṣeé ṣe kó ṣe wípé Ọ̀rànmíyàn gangan ń bẹ tó ti fa àkóso ìlú lé Àjàká lọ́wọ́ pé tó Àjàká bàbá dàgbà kọjá bàǹtẹ̀ onírù, ọmọ ẹni là ń jogún ẹ̀ fún wàá máa bá àkóso ìlú lọ gẹ́gẹ́ bí ọba, kémi ọ yẹ̀bá lórí ìtẹ́. Irú ẹ̀ máa ṣẹlẹ̀ pàápàá ibi tí ìran Yorùbá ti wá, irú ẹ̀ máa ṣẹlẹ̀ dáadáa tó pé láì tí ì kú bàbá iná ẹ̀ lọ yóò ti gbé ọmọ gorí ìtẹ́ tó pé òun ti dàgbà yóò sì sinmi ẹnu pé ibi tó ọmọ bá ti fẹ́ máa ṣe kínní ni ọ̀rọ̀ máa bá a. Irú ọba bẹ́ẹ̀ tó bá ṣe pé ó ti jọba rí kó wá tó di pé ó kú ìlọmọ ẹ̀ ti gorí ìtẹ́, yóò wá lọ ìlú míì, wọ́n lọ kọ́ ìlú àbá ààfin kékeré míì fún, wọ́n sì fi àwọn ọmọ ogun àwọn tí wọ́n mọ̀ dáàbò bò fún un tó pé yóò fi ààfin ńlá lẹ̀ fọmọ pé kó máa bá ètò ìjọba lọ ní tààràtààrà. Irú ẹ̀ ní pé táàrẹ̀ wa kan sọ́gbà kan pé òun yẹ̀bá ná, irú ẹ̀ máa ṣẹlẹ̀ nígbà àjọ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n nígbà tí Ọ̀rànmíyàn gbọ́ pé Àjàká jọba tán, wọ́n ní kò padà sí Ilé Ifẹ̀, ó wọ Ọ̀yọ́, ó sì ní wọ́n fi Àjàká lẹ̀ lórí ìtẹ́, ó sì jókòó lọ́yọ̀ọ́, ibẹ̀ ló dàgbà sí tó sì jáde láyé sí. A rí pé ó ti di mẹ́ta. Apá kan ní kò rí bẹ́ẹ̀ o, Àjàká ò jọba nígbà lójú ayé Ọ̀rànmíyàn, lẹ́yìn Ọ̀rànmíyàn ni. Ọ̀rànmíyàn ó dàgbà sí ìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ ló sì jáde láyé sí. Lẹ́yìn ìgbà tá Ọ̀rànmíyàn wàjà tán, ẹni Àjàká ọmọ rẹ̀ jẹ Aláàfin Ọ̀yọ́ kejì. Àtìlíbáwọn ìkan wá ní pé mẹ́tẹ̀ẹ̀ta àlàyé mẹ́ẹ̀ta yìí òun kò tí kò wọlé bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa lóòtú Ifẹ̀ ní pé nígbà Ọ̀rànmíyàn padà dé Ilé Ifẹ̀ o, kò padà lọ Ọ̀yọ́ mọ́ toró ti dàgbà. Ìdí nù tó fi wá láti wá sinmi sí Ọ̀yọ́. Ọ̀yọ́ ni Ọ̀rànmíyàn gbé kẹ́yìn tó sì jọba sí, ibẹ̀ náà ló sì wàjà sí tá a sì ti bò ó tó sì wà dòní olónìí. Ẹ wá já wo mẹ́rẹ̀ẹ̀rin dáadáa. Àkọ́kọ́, àwọn bàbá wọn ní Ọ̀yọ́ Aláàfin. Mo kí ọ Adéyẹmí Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, kábíyèsí o Lámídì Adéyẹmí ọba tó tó tó. Láìpẹ́ bàbá ń lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà tí bàbá mi bá a sọ̀rọ̀ lẹ gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀túnba Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Ẹ lọ rí ẹ bọ̀ rí bàbá o, ẹ bá mú nǹkan bọ̀ Amẹ́ríkà. Àwọn Ọ̀yọ́ gbà ní tààràtàrà yìí pé Ọ̀rànmíyàn padà sí Ilé Ifẹ̀, àmọ́ ó tún padà bọ̀. Àwọn àgbà àti àwọn òpìtàn sì gbà yí pé ìlú Ọ̀yọ́ la sin Ọ̀rànmíyàn sí, kìí ṣe Ilé Ifẹ̀. Wọ́n ní tá a ṣe ni wípé wọ́n fa irun orí Ọ̀rànmíyàn, wọ́n gé èékánná ọwọ́ àti èékánná ẹsẹ̀ rẹ̀ ni wọ́n kó lọ Ilé Ifẹ̀ láti lọ sin. Apá kan ní bó ṣe rí nu, apá kan ní rárá o, rárá o, pé ihun tí wọ́n ṣe ni pé orí Ọ̀rànmíyàn wọ́n gbé lọ Ilé Ifẹ̀ láti lọ sin, wọ́n sin ara rẹ̀ sí Ọ̀yọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe fún àwọn ọba Ẹdó nígbà àjọ ọ̀ràn ọba Ẹdó. Ṣùgbọ́n àwọn àgbà àti ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe, èmi ò fara mọ́. Gẹ́gẹ́ bí àwọn àgbààgbààgbà náà, wọ́n ní agbára àti ọgbọ́n láti ṣe ìtọ́jú òkú tí òfin ní jẹrà láti gbé padà lọ sílé Ifẹ̀ lọ sin. Wọ́n wá níbo la sin Ọ̀rànmíyàn sí, òun náà níbi ọ̀pọ̀ Ọ̀rànmíyàn ní Ilé Ifẹ̀ tá à ń pè ní Mọ̀pá. Èyí kò wù kó jẹ́ ọ̀pá Ọ̀rànmíyàn ń bẹ ní Ilé Ifẹ̀ o, ọ̀pá Ọ̀rànmíyàn ń bẹ ní Ilé Ifẹ̀ dòní, àpáta ni o. Ọlọ́run wá dára sí lára dòní lónìí làwọn òyìnbó ń ṣèwádìí pé irú irinṣẹ́ wo wọ́n fi gbẹ́ ẹ. Tí ìbá ń gbọ́ ọ̀pá Ọ̀rànmíyàn, igi lèyìn ó pè àpáta ni. Ọ̀gá ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 12 dáadáa, ọ̀sàrà tó òpó náà. Wọ́n wá to èso mọ́ ara rẹ̀, èso tí wọ́n tò mọ́ ara rẹ̀ jẹ́ 163, 123, 123. Láti ìsàlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní to èso yìí lọ ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, títí tó fi di 61, 61. Nígbà wá débi àárín ibi tó ti jẹ́ 31, wọ́n tó wá tó báyìí tó báyìí, wọ́n wá fà á lọ sókè, ó tó wá ń jẹ́ 31 lọ́tún, 31 ní òsì. Tẹ́ bá wo 31 tọ̀tún àti 31 tòsì mọ́ 61, ó jẹ́ 123, ní 163 kọ́. Kí wàá ní ìtumọ̀ rẹ̀? Àwọn àgbájọ wáyé pé ọdún tí Ọ̀rànmíyàn lò láyé gangan, apá kan ní pé ọdún 161 ni. Àmọ́ àwọn kan ní pẹ̀lú bó ṣe lọ Bìíní, tó lọ Ilé-Ifẹ̀, tó lọ káàkiri, ọdún ń kéré. Àmọ́ àwọn kan gbà pé tó lòlù. Àwọn kan ní pé tọwọ́ ọ̀tún tá a bá sì pọ̀ mọ́, wọ́n ní pé ọdún 91 ni ó lò láyé. Apá kan tiẹ̀ ní pé gbogbo ọdún ló lò, 123 years ni Ọ̀rànmíyàn lò láyé. Wọ́n ní ìgbà tí wọ́n ka òǹkà tọ̀tún ní ìgbà tó lọ sí Bìíní, ìgbà tí wọ́n ka òǹkà tòsì ní ìgbà tó lọ sí Ọ̀yọ́. Èyí tó wá ń bọ̀ padà ní ìgbà tó fi padà sílé Ifẹ̀ tó tún jọba, ló tún padà sílé Ifẹ̀ ó jọba. Bó ṣe rí nù nípa Ọ̀rànmíyàn tó ń ṣe baba ńlá ẹ̀yà Yorùbá. Gbogbo tí bá ń jẹ́ Ọ̀yọ́ pátá tó ṣe pé ìran Ọ̀yọ́ ló ti jáde, àbí àwọn ìdílé tí wọ́n bá ń jọba ní Bìíní, ní Ẹdó, ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n. Ọ̀rànmíyàn nu o, ó nípa ní ilẹ̀ Bìíní, ó nípa ní Ilé Ifẹ̀, ó sì nípa ní Ọ̀yọ́. Èmi tí ẹ̀ ń wò yìí, ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ni mí. Gbogbo àwa tá a jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ni wá. Tèmi àwọn ti Bìíní ń bẹ lọ́sùn, tèmi àwọn ti Ilé Ifẹ̀. Torí náà, ìtàn baba ńlá wa nu. Àwọn náà, ẹja nípa o, ẹja nípa o, ẹja nípa o. Bàbá mi Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, ẹ pẹ́ fún wa o. Ẹ ti nípa láyé, ẹ tún ní nípa jù báyìí lọ, ẹ̀mí yóò sì gùn fún wa. Mo kí ọ o, bàbá mi Ọlátúndé Adédèjì, mo sì kí ọ, Odùsílẹ̀ Tèmítọ́pẹ́. Ìtàn Ọ̀rànmíyàn lágbọ̀n o, ìtàn Ọ̀rànmíyàn lágbọ̀n. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún pàdé lọ́jọ́ 8. Ìbò tẹ́ bá dì nínú ìtàn akọni Lákanlẹ̀ Ìbàdàn tàbí ìtàn ààrẹ tó lè jẹ Ògbómọ̀ṣọ́, tẹ́ bá fẹ́ ká sọ ń bẹ̀, iná là á sọ. Tó títí ọjọ́ 8 táwọn tó pàdé o lórí ètò ìtàn ṣẹ̀dálẹ̀. Tẹ́ bá fẹ́ pè mí, òǹkẹ̀rọ tẹ́ fi pè mí náà ní 08032855888. Báyìí pé fẹ́ kàn sí mi lórí WhatsApp ni fún béèrè ni o, àbẹ́fẹ́ máa gba àwọn ètò tá a máa ṣe láwọn orí rédíò, òǹkẹ̀rọ tẹ́ fi kàn sí mi lórí WhatsApp náà ní 08023687432. Ọ̀kẹ́rọ méjì náà lẹ́ni tí ń lọ lójú móhùnmáwòrán yín lábẹ́ òun. Torí náà, títí ìgbà tábà tó pàdé, ẹ ló máa wọ àwọn ìtàn tá a ti sọ tẹ́lẹ̀ o. Ìtàn pọ̀ rẹpẹtẹ tá a ti sọ, Ẹ̀fúnṣetá ní wúrà ń bẹ́ńbẹ́, ògùn gbanámú ń bẹ́ńbẹ́, báńbáńbáńbá ń lọ. Tó èmi á máa sọ fún wa o, Lájí Abbas lórúkọ tèmi o, olùkọ́ àgbà ní gbogbo ayé ń pè mí. Títí ọjọ́ 8 tá a tó pàdé, ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyé yìí kó dúró títí ọjọ́ 8. Ire o.